Hallelujah méje méje. Ìdí hallelujah wa lónìí, Jesus is same yesterday and forever. Gbogbo ẹni tó bá ka Kùránì tí ò bá mọ Jésù, Ọlọ́run ò fẹ́ràn rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Jésù lajú afọ́jú.
Bẹ́ẹ̀ni.
Jésù jí òkú dìde.
Bẹ́ẹ̀ni.
Jésù wá ìgbàlà fún gbogbo ayé.
Bẹ́ẹ̀ni.
Ó wá ìgbàlà fọ́kùnrin.
Bẹ́ẹ̀ni.
Ó wá ìgbàlà fọ́kùnrin. Gbogbo òlú tẹ́ ẹ bá ti dé, tẹ́ ẹ bá ti jíṣẹ́, tẹ́ ẹ bá ti bá Jésù ìlú wọn.
Hallelujah.
Èmi yóò gbé ọ̀gá.
Ilé ayé àwa Yorùbá, Olúwa ìdìbò jáde.
Bàbá wa Chief Imam Yorùbá, wọ́n tún ti dé sí ìlú Ilé-Ifẹ̀. Ah, ah.
Láti wá gba aláìṣẹ̀.
Bàbá. Ẹ máa ṣiṣẹ́ yín lọ.
Ọlọ́run fẹ́ ló fi rán Jésù wá sáyé.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run wá fẹ́ lo ọmọ Yorùbá ipe ká kó lóko ẹrú. Sáàṣe tá a bá ṣe tá lè fẹ́. Gbogbo Ilé-Ifẹ̀, sáàṣe tá a bá ṣe tán.
Ẹ ṣọ́ wa kàn kí ni àwọn ọmọ ẹṣẹ́ Bàtà ẹ̀sẹ̀ ló máa dáhùn.
Ìfẹ́ tá a wà yìí. Ibẹ̀ ló pè ní orísun ilẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ni.
Bí ìṣe wá ń bọ̀ látèkó, ẹ wá wo títì. Títì tó wọlé Ifẹ̀ ò dáa. Arẹ́gbẹ́ṣọlá tó jẹ́ gómìnà wa, ọdún 8 ló lò, kò rí Ilé Ifẹ̀ kọ́dà. Oyètọ́lá tó wà ń bẹ̀ nísìnyí, ọdún 4 ló lò, kò rí Ilé Ifẹ̀ kọ́dà. Wọ́n tún wá gbé oníjó dé. Oníjó òjò tọdún 4 lè pé ní kò sí tó ṣe. Yorùbá gangan ló lè tún ìlú rẹ̀ ṣe. Sáfà náà bá fẹ́. Ẹ̀ dáhùn ní. Praise the Lord. Praise the Lord. Praise the Lord. Tóbìnrin bá dá oko, àbọ́kùnrin lọ sọ́jà láti Ilé Ifẹ̀ ń bí, ọkọ̀ wọn ò balẹ̀ láti lọ ìlú Ìbàdàn bẹ̀rù. Kí ló fà á? Wọ́n ń jí wa gbé. Bá a gbọ́ sílé, wọ́n wà ká wa mọ́lé. Bá a rí títì, èrò pa wá. Wọ́n wá pa ọmọ Yorùbá tí ò níye níjoojúmọ́. Ìgbà tí Buhari déjọba, ọba àpò ráìsì tẹ́ ń tà báyìí ní ₦8,000. Nísìnyí, ráìsì tí mo rà lánàá, ₦40,000. Yorùbá nation! Odùduwà nation! Ṣé ká máa continue lérí onírọ́?
Rárá o.
Mo fẹ́ kí gbogbo ọmọ Ilé-Ifẹ̀ ó sọ̀rọ̀ o. Ṣé ká máa continue lórí irọ́? Ṣé ká máa parọ́ fúnra wa? Yorùbá nation, òun ní ọ̀nà àbáyọ o. Ọmọ wa tó kàwé yunifásitì, àwọn ló ṣe POS ń bẹ̀ o.
Bẹ́ẹ̀ni o.
Àwọn ló ṣiṣẹ́ ọ̀kadà.
Bẹ́ẹ̀ni o.
Àwọn ní òní tó jẹ. Kí ló ń pè ní olóṣó? Olóṣó, wọ́n sọ àwọn ọmọ wa di aláṣẹ́wó pé ẹ máa jẹ kíní kan olóṣó. Kí ló ń pè ní yahoo? Wọ́n sọ ọmọ wa di 419. Tá a sì kàwé yunifásitì Ọbáfẹ́mi Awólọ́wọ̀ nù. Ẹ mọ iye ọmọ Yorùbá tó ń jáde lọ́dọọdún.
Ifẹ̀ la wà báyìí tí bàbá wa Chief Imam ilẹ̀ Yorùbá, Sheikh Abdulrahim
Tí ń bẹ ní Nàìjíríà, Fúlàní.
Àdúrànígbà.
Ọ̀gá mi.
Chief Imam Yorùbá of Ìlọrin, Yorùbá land lápapọ̀, wọ́n tún ti kalẹ̀ sílùú Ilé-Ifẹ̀. Látàná bàbá yìí ò tí sùn. Bí wọ́n ṣe kúrò lẹ́kọ̀ọ́ náà ni wọ́n tún dé ìlú Ilé-Ifẹ̀.
Tá a bá fẹ́ lọ, ẹ jẹ́ kí rí ọwọ́ wa méjèèjì wípé a fẹ́ kó lérílẹ̀-èdè Nàìjíríà. Ó wù àbí òwú wá? Yorùbá, ẹ nawọ́ méjèèjì.
Ẹ nawọ́ méjèèjì sókè.
Sọ́wọ́ àbí òwú wá? Ó wù àbí òwú wá? Olóṣèlú parọ́ ni o. Kò sí tí wọ́n ṣe o. Oníbàjẹ́ ni wọ́n o. Ẹ̀ka wá tẹ́wọ̀ wá báyìí. Ọwọ́ wa ká káàfin àwọn nílùú ọjà yìí á fi kọ́lé. Ìlú Ifẹ̀ ò ní parẹ́. Gbogbo ọmọ Yorùbá pátá, a jẹ́ 70 million ní Nàìjíríà, yàtọ̀ fáwọn táwọn ní òkè òkun. Àwọn táwọn wá wà ìtajà ọmọ Yorùbá, mélòó ni Fúlàní, mélòó ni Haúsá, mélòó ni wọ́n táwọn ń pọ̀ tó lóyún? Nígbà tí ọjà ń jóná nílẹ̀ Yorùbá, kò sí gómìnà ilẹ̀ Yorùbá tó sọ pé ẹgbàá wáyìí ò ní dá sí i. Ọjà ń jóná, àwọn gómìnà wa ò ní sọ̀rọ̀ kan bẹ́ẹ̀. Wọ́n wá kó lọlẹ̀ Haúsá. Sáwúsá ni wọ́n ní àbí Yorùbá? Ee, látara bẹ́ẹ̀, gbogbo ẹ̀yin abiyamọ, ẹ̀ ní kó máa ń ṣe o. Gbogbo ẹ̀yin abiyamọ, ẹ̀ ní kó máa ń ṣe o. Ìlú fi ò ní parẹ́. Ẹ sọ pé yá lọ. Ìgbà bẹ́ẹ̀ tó padà wá sílùú Ilé-Ifẹ̀, gbogbo àwọn lẹ́tẹ̀ ń wò yìí yóò ti di ọ́fíà. Àní gbọ́mọ sí ń bẹ̀ o. Gbogbo àwọn yẹn wọ́n táwà nílùú Èkó tọ́jọ́ mọ́ Ilé-Ifẹ̀, wọn ò ní parí sọ́wọ́n o. Wọ́n fẹ́ wá dálé iṣẹ́ lẹ̀ Ilé-Ifẹ̀. But ọ̀rọ̀ àwọn Boko Haram ń bà wọ́n. Ọmọ Ilé-Ifẹ̀ tó lè dá ilé iṣẹ́ 10 ìbẹ́ ń bí. Ìbẹ̀ ní London, Canada, America. Bọ̀dá bá wá dálẹ̀ tán, àwọn bòròró ń jí wọn gbé. Bàbá wá sọ fáwọn ọlọ́pàá, wọ́n ní wọ́n pàṣẹ fáwọn l'Ábùjá pé kó fi wọ́n lẹ̀. Bọ̀dí ní àwọn pàṣẹ báyìí, lágbára Ọlọ́run, Fúlàní ò tún jí wa gbé mọ́. Pé agbára àti wá a sì ti rí i, ó sì ti tẹ̀ wá lọ́wọ́. Ẹni tẹ́ ẹ bá gbá mú, kí mo pè é? Ẹ má mú ọ̀dà ọlọ́pàá. Ẹ nà ní ògùn. Kí mo pè é?
Kí ló ṣe?
Yóò lọ wọ̀ létí. Ìlú púpọ̀. Bẹ́ẹ̀ bá mú lè lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá, wọ́n fi lẹ̀. Bẹ́ẹ̀ mú ọ̀dọ̀ àwọn ọlọ́pàá, wọ́n fi wọ́n lẹ̀. Ẹ̀ nà nìkan, wọ́n lè kú sílé. Ilé Ifẹ̀ la wà. Ibi tí agbára wà. Ibi tí Odùduwà tẹ̀lé sí. Ibi tí gbogbo agbára tẹ̀ sí. Ikú ló ní wọ́n máa kó àwọn pa. Ikú ló máa pẹ́ ní Yorùbá burú, ikú ló máa fi kó àwọn pa. Lórí wọn máa sí àwọn pa. Ọ̀rọ̀ Fúlàní tó wọ́n máa jí wa gbọ́ máa sí àwọn pa.